Ẹni tó ṣẹ̀ nínú ìjọ Ọlọ́run là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. A nílò gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run láti dáríjì irú ẹni bẹ́ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ Ọlọ́run ló máa ń ṣe àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n lè dojú ti ẹni yẹn débi wípé ẹni yẹn ò wá ní ní ọ̀nà tí ó gbà padà wá láti wá tẹ̀síwájú nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ìfẹ́ ní ẹ fi hàn fún wa nípa fífún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ là wá ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká lè mọ nǹkan tó wà ní ọkàn àyà yín fún wa, ká lè rìn déédéé nínú ìfẹ́ yín, ká lè gba okun àti agbára tó ń finú ọ̀rọ̀ yín ṣe ibùgbé. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Òní ní àṣekágbá ẹ̀kọ́ yìí tá a pè ní dáríjì ọmọnìkejì. Láti bí ọjọ́ 10 sẹ́yìn la ti ń ṣe ẹ̀kọ́ yìí. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan la ti bára wa sọ. Màá kàn rárá ṣe àgékúrú àwọn nǹkan tí a ti bára wa sọ, pàápàá jùlọ láti ẹ̀kọ́ kìíní. A sọ wípé Jésù Kristi ó gbà wá níyànjú nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé tá a bá fẹ́ fara wa hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a nílò láti dáríjì ọmọnìkejì wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń dáríjì ẹni jìn wa. A fún wa ní àpẹẹrẹ láti inú ìwé Éfésù, láti inú ìwé Éfésù orí 4, láti inú ìwé Kólósè orí 3 náà, tó sọ fún wa wípé bàbá ń dáríjì, ká ṣe gẹ́gẹ́ bí àwa náà ti gba ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ni wípé Jésù Kristi, ìdáríjì tá a rí gbà nípa ẹ̀jẹ̀ rẹ̀, ó ní àwòkọ́ṣe báwa náà ó sì nawọ́ ìdáríjì sí ẹlòmíràn. A ti ń sọ fún wa wípé ká má máa wo ìgbìn bá a ṣe gbà wá níyànjú àti ìlànà Ọlọ́run nínú Bíbélì láti dáríjì ọmọ ẹnìkejì, ká má máa wò gẹ́gẹ́ bí ẹrù wíwo, nítorí pé Jésù sọ fún wa wípé ó ní pé àjàgà ó ń rọrùn, ó ní pé ẹrù òun ó sì ṣe kíni o, ó fúyẹ́. Nítorí náà Jésù Kristi ò retí wípé a ó máa wo àwọn ìlànà òun gẹ́gẹ́ bí àwọn nǹkan tó le láti ṣe. Kí ló fà á tí ò fi le láti ṣe? Nítorí wípé a ti bí wa nípa ti Ọlọ́run. Ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ẹni tó ti di àtúnbí, tó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, a ti ṣe kíni o, a ti bí nípa ti Ọlọ́run. A sì sọ wípé bíbí ló ń fà á téèyàn fi ń mọ, téèyàn fi ń ní ìṣẹ̀dá. Ìṣẹ̀dá yìí sì lélẹ̀, òun ni yóò farahàn nípa nǹkan téèyàn lè ṣe, nǹkan téèyàn ò lè ṣe, nǹkan téèyàn ní pé nǹkan téèyàn lágbára láti ṣe àti nǹkan téèyàn ò lágbára láti ṣe. Inú ìṣẹ̀dá èèyàn ló ń gbé. Nítorí náà a ti gba ìṣẹ̀dá tuntun nípa ti ẹ̀mí, nípa wípé a gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, olùgbàlà wa. Nípa bẹ́ẹ̀ a ti ní àǹfààní láti ṣe àwọn nǹkan tí à ń rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà gbogbo àwọn nǹkan tá a ti sọ nìyí. A sì sọ fún wa wípé pé à ń dáríjì ọmọ ẹnì kejì kò sọ wípé ká fààyè sílẹ̀ fún wọn láti máa ṣe àwọn nǹkan tí ò tọ́ sí wa, nítorí wípé a nílò láti rìn nínú ọgbọ́n Ọlọ́run náà tá a bá ń dáríjì àwọn ọmọ ẹnì kejì. A tún sọ fún wa wípé kò ń ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti gbẹ̀san, nítorí pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa òun náà ni láti gbàdúrà fún àwọn tó ń ṣe nǹkan búburú sí wa. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. A sì sọ pé nǹkan tí àwọn àpòsólì Kristi náà ṣe nìyẹn, nǹkan tí Jésù Kristi Olúwa wa gan náà tá a rí nínú ìṣesí rẹ̀ nìyẹn, pàápàá jùlọ nígbà tó lọ sí orí igi àgbélébùú. Gbogbo àwọn nǹkan yẹn ni a ti sọ láti ẹ̀kọ́ kìíní. Ẹ jẹ́ wá tẹ̀síwájú báyìí nínú ẹ̀kọ́ kẹwàá. A sọ wípé ìdí tí Ọlọ́run fi ń dáhùn àdúrà wa kì í ṣe wípé àwa náà kò ní àléébù nínú ayé wa. Àánú Ọlọ́run èyí tó farahàn nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ kò túmọ̀ sí wípé a jẹ́ pípé, ṣùgbọ́n wípé Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ wa sí wa lọ́rùn, ó fojú fo àìṣedéédé wa. Nǹkan tí à ń sọ ni wípé nínú ìbáṣepọ̀ tàwa náà pẹ̀lú Ọlọ́run, ó yẹ ká kọ́gbọ́n bẹ́ẹ̀. Ọgbọ́n tó yẹ ká kọ́ nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó ní wípé ìdí ẹ̀ tí Ọlọ́run tí ó fi ń gbọ́ àdúrà wa kò ń ṣe wípé àwa náà ò ní ẹ̀ṣẹ̀ kankan nínú ayé wa o. Kò ń ṣe wípé kò sí àìṣedéédé kan, kò sí. Ìyẹn ni pé Mi ò sọ wípé bóyá ká máa tẹ̀síwájú náà ẹ̀ṣẹ̀, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ òun ni wípé kò ń ṣe wípé a mọ́ tán, kò sí ẹnikẹ́ni tó rí bẹ́ẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mi ò mọ̀ tán, kò sí ẹnikẹ́ni tó rí bẹ́ẹ̀. Kò ń ṣe wípé kò sí àléébù kan pàtó nínú ayé wa, kò ń ṣe wípé bóyá kò síbi tí kùdìẹ̀kudiẹ àwa náà kù sí rárá, kò ń ṣe ìdí ẹ̀ tọ́lọ́run fi ń gbàdúrà wa nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo àwọn nǹkan yẹn ò gbọdọ̀ sí ń bẹ̀ pátápátá kọ́lọ́n tó lè gbàdúrà wa ni, kò sẹ́nikẹ́ni tọ́lọ́run ó gbàdúrà ẹ̀. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé tó bá jẹ́ wípé Ọlọ́run náà ó ń mú sùúrù fún wa, ó yẹ káwa náà nawọ́ sùúrù kan náà yẹn, oore ọ̀fẹ́ yẹn àti àánú yẹn, ká nawọ́ ẹ̀ sí àwọn ẹlòmíràn, káwa náà mú sùúrù fún wọn. A ó rí i pé náà ẹ̀kọ́ kan mo sọ fún wa, mo sọ wípé ó yẹ ká sọ fúnra wa, ká pe orúkọ ara wa wípé mo lọ́ra láti bínú, nítorí pé nǹkan tọ́lọ́run máa ń ṣe náà nìyẹn. Bí èso fún wa pé ó lọ́ra láti bínú. Ẹ jẹ́ á wo ìwé orin Dáfídì, orin Dáfídì orí 193 yẹn ní orí 103. A ó kà láti ẹsẹ̀ 9 sí 11. Ó ní pé òun kì í bá ní wí nígbà gbogbo, bẹ́ẹ̀ ni kì í pa ìbínú rẹ̀ mọ́ láéláé. Òun yìí ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, bẹ́ẹ̀ ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédéé wa. Nítorí pé bí ọ̀run ti ga sí ilẹ̀, bẹ́ẹ̀ ni àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ìyẹn ni wípé mo ti sọ nípa ẹsẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Nǹkan tí mo kàn tó ń tún fi mú jáde òun ni wípé mo fẹ́ ká mọ̀ pé nǹkan tọ́lọ́run ń ṣe fún àwa náà nìyẹn. Kí ni Ọlọ́run ń ṣe fún wa? Òun ni wípé kò í pa ìbínú rẹ̀ mọ́ láéláé, kò ń bínú sí wa ní gbogbo ìgbà. Tó yẹ kí ìgbà tá a bá ṣe àṣemọ́ṣe náà, bẹ́ẹ̀ náà ni ó fi ìbínú ẹ̀ hàn sí wa. Rárá, lóòótọ́ ìdájọ́ Ọlọ́run wà, ṣùgbọ́n àánú rẹ̀ náà wà. Nítorí náà ó ń fi àánú rẹ̀ hàn sí wa. Àánú tó fi ń hàn sí wa ló fi ń jẹ́ ká lè ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Nítorí náà ẹ jẹ́ káwa náà fi àánú kan náà hàn sí àwọn ẹlòmíràn. Tá bá tún ka ìwé orin Dáfídì náà, tá bá ka orí àádóje, orí àádóje yẹn ni orí 130. Tá bá ka ẹsẹ̀ àìkẹta, ó ní pé Olúwa, ìbá ṣe pé ìwọ ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa ta ni ìbá dúró? Tẹ̀lé báyẹn, ó ní pé ìwọ ìbá tó bá pé ìwọ ń sàmì ẹ̀ṣẹ̀ ni, kò sẹ́ni tí ó dúró. Ó ṣùgbọ́n ìdáríjì wà lọ́dọ̀ rẹ̀ ká lè máa bẹ̀rù rẹ̀. Nǹkan tí ẹsẹ̀ tó tẹ̀lé sọ nìyẹn. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé Ọlọ́run náà ó ń fi àánú hàn sí wa. Lóòótọ́ lóòótọ́ àwa náà ní ẹ̀ṣẹ̀, nítorí ìdí ẹ̀ tó fi tá a fi lè dúró níwájú rẹ̀, tá a fi lè gbàdúrà sí òní pé kò sàmì ẹ̀ṣẹ̀. Nítorí náà gẹ́gẹ́ bí àwa náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ ká fi nǹkan kan yẹn náà hàn sí àwọn ẹlòmíràn. Màá tún ka àwọn gbólóhùn kan ká tó parí ẹ̀kọ́ yẹn pátápátá. Màá ka àwọn gbólóhùn kan fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní. A sọ wípé àwa náà nílò àánú Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí àánú gbà. Àánú Ọlọ́run tí wọ́n nílò nípasẹ̀ wa ni Ọlọ́run yóò fi nawọ́ rẹ̀ sí wọn, nítorí pé àwa ni ikọ̀ rẹ̀ ní ayé yìí. Nítorí ìyẹn ni pé àwa ni ikọ̀ Ọlọ́run. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní representative, ambassador, ambassador of God. Ìyẹn ni pé àwa ni ikọ̀ Ọlọ́run ní ayé yìí. Nítorí náà tí tá bá sọ pé Ọlọ́run fi àánú rẹ̀ hàn sí wọn, nípa ta ni ó lò láti fi àánú rẹ̀ hàn sí wọn? Nípa àwa náà ni yóò lò láti fi àánú rẹ̀ hàn sí wọn. A sọ wípé ẹnìkan wà nínú ìjọ Kọ́ríńtì tó dá ẹ̀ṣẹ̀ tó bà àwọn onígbàgbọ́ nínú jẹ́. Mo fẹ́ ṣàpẹẹrẹ nínú báyìí nínú ìwé Kọ́ríńtì wípé nínú ìjọ Ọlọ́run tó wà ní Kọ́ríńtì, ẹ̀ pé mo máa ń sọ nípa ìjọ yẹn pé ó jẹ́ ọ̀kan nínú àwọn ìjọ tó fẹ́ burú jù nínú Bíbélì, nítorí oríṣiríṣi àwọn àṣemọ́ṣe tó wà láàrin wọn. Ìkan nínú àwọn àṣemọ́ṣe tó wà láàrin wọn, ó ní ọkùnrin kan tí ó ń bá ìyàwó bàbá rẹ̀ sùn. Ó sì jẹ́ nǹkan tó bí gbogbo wọn nú pátápátá, tó jẹ́ pé ó bí wọn nínú ìjọ. Tá bá wo nǹkan tí Paul sọ nípa irú nǹkan, nípa irú ọkùnrin yìí, nípa ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 5, ẹsẹ̀ 1 sí 2. Ó ní pé à ń ròyìn rẹ̀ kálẹ̀ pé àgbèrè wà láàrin yín, àti irú àgbèrè tí a kò tilẹ̀ gbúròó rẹ̀ láàrin àwọn kèfèrí, pé ẹnìkan nínú yín fẹ́ aya bàbá rẹ̀, ẹ̀yin kò sì fẹ̀ sókè, ẹ̀yin kò sì kúkú káàánú kí a lè mú ẹni tí ó hu irú ìwà yìí kúrò láàrin yín. A ó rí i pé ń bẹ̀ yẹn, kí ni Paul sọ? Ó ní pé ẹni tó hu irú ìwà yìí, ó ní pé kí a mú kúrò láàrin wọn, nítorí pé láti fi hàn wọ́n pé kí ni, pé ìwà àìtọ́ gbáà ni ẹ̀yìn irú ìwà tí ò yẹ mọ́ ọmọ Ọlọ́run, tí a pé a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀, àti ẹ̀ gbọ́dọ̀ máa sọ létí pé ọmọ Ọlọ́run hù, ó ní ìwà tí ẹni yẹn hù. Ó wá sọ pé ní àtàrí nǹkan yẹn, ó ṣe ìdájọ́ wípé irú ẹni bẹ́ẹ̀, ẹ yọ kúrò láàrin yín, ẹ mú kúrò láàrin yín. Ṣùgbọ́n tẹ́ bá tún wá wo lẹ́tà kejì tó wá kọ sí wọn lẹ́yìn lẹ́tà yẹn, ẹ wá gbọ́ nǹkan tó sọ nípa ọkùnrin yẹn tó tún sọ. Ó ní nínú ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 7, ó ní ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ti mú ìbìnújẹ́ wá, òun kò bà mí nínú jẹ́ bí kò sí àwọn díẹ̀, kí èmi kí ó má ṣe di ẹrù lé ẹrù gbogbo yín. Ìyà yìí tí ọ̀pọ̀lọpọ̀ fi jẹ irú ènìyàn bẹ́ẹ̀ ó tó fún un. Kàkà bẹ́ẹ̀, ẹ̀yin ìbá kúkú dáríjì kí ẹ sì tù ú nínú lọ́nàkọnà kí ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ má ṣe bo irú ènìyàn bẹ́ẹ̀ mọ́lẹ̀. Nǹkan tó ń sọ ni wípé ó ń sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn ṣẹ̀ nínú ìjọ Ọlọ́run, tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó yẹ pé ó bojú ìjọ Ọlọ́run jẹ́, tó yẹ pé ó bojú mọ̀lẹ́bí jẹ́, tó yẹ pé ẹ̀ṣẹ̀ ńlá gidi ni, tó yẹ pé a mọ̀ pé ẹ̀ṣẹ̀ lẹ́ni ìṣẹ̀ nínú ìjọ Ọlọ́run. Ó ń sọ wípé irú ẹni bẹ́ẹ̀ pé kí wọ́n yọ kúrò láàrin wọn. Ṣùgbọ́n nínú lẹ́tà tó wá kọ wípé ó ní pé ìyà tẹ́ni yẹn jẹ nípa wípé ìtìjú tó dé bá láàrin wípé wọ́n yọ kúrò láàrin wọn, ó ní pé ó ti tó, ó ní pé ẹ tẹ́wọ́ gbà á. Kí nìdí ẹ̀? Ó sọ, ó ní kí ẹ sì tù ú nínú lọ́nàkọnà kí ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ má ṣe bo irú ẹni bẹ́ẹ̀ mọ́lẹ̀. Ìyẹn ni wípé tí wọn ò bá pe ẹni yẹn padà, tí wọn ò bá gba ẹni yẹn padà sáàrin wọn, Sàtánì ó lo àǹfààní yẹn láti sọ ẹni yẹn di ẹni tiẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, ó ṣeé ṣe kéèyàn ṣẹ̀ nínú ìjọ Ọlọ́run. Kì í ṣe nípa pé bóyá èèyàn tó ṣẹ̀ sí wa nìkan wípé láti dáríjì, àti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa yẹn. Ṣùgbọ́n ẹni tó ṣẹ̀ nínú ìjọ Ọlọ́run là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. A nílò gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run láti dáríjì irú ẹni bẹ́ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ Ọlọ́run ló máa ń ṣe àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n lè dojú ti ẹni yẹn débi wípé ẹni yẹn ò wá ní ní ọ̀nà tí ó gbà padà wá láti wá tẹ̀síwájú nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run. Nǹkan tí Bíbélì sọ ni wípé ká má ṣe fààyè fún Sátánì, nítorí pé tí ẹni bẹ́ẹ̀ tí ìbànújẹ́ tó dé bá, ìtìjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá ti pọ̀jù, kí nìkan tí yóò ṣẹlẹ̀? Òun ni wípé ọkàn ẹ̀ lè le débi wípé kò wá ní padà sí ìjọ Ọlọ́run, yóò wá jìnnà sí ohunkóhun tó ní ṣe pẹ̀lú Ọlọ́run. Ó ń sọ wípé ẹ pé Yorùbá náà máa ń sọ pé tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á ní pé á fi tòsì fà mọ́ra. Ìyẹn ni wípé a lè ìdí ẹ̀ tá a fi ń bá ẹni yẹn wí, òun ni wípé láti lè fi hàn fún ìjọ wípé irú ìwà báyìí kò ń ṣe ìwà tó tọ́, kò ń ṣe ìwà tí ìjọ Ọlọ́run tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n ní kàkà bí ìyẹn wàá sọ wípé ìyẹn gbọ́dọ̀ jẹ́ ìparí wípé ẹni yẹn kò ní, ẹni yẹn ò ní lè ṣiṣẹ́ Ọlọ́run mọ́. Mo mọ ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé mo mọ àwọn ìjọ Ọlọ́run, oríṣiríṣi àwọn nǹkan ni mo ti gbọ́ tó jẹ́ wípé bóyá èèyàn kan ṣe nǹkan tó jẹ́ wípé mo ti ẹ̀mẹ́rin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kò ń ṣẹ̀ṣẹ̀ àgbèrè, torí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, nǹkan tí ó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, tó jẹ́ pé kò ń ṣẹ̀ṣẹ̀ àgbèrè tàbí panṣágà. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó tako àwọn ìlànà tán gbé kalẹ̀ nínú ìjọ yẹn ni, pàápàá jùlọ lórí ìgbéyàwó. Mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí yẹn. Nígbà tí ẹni tá à ń sọ yìí tó ṣe yẹn, wọ́n yọ kúrò. Ìyẹn ẹni tá à ń sọ yìí, ó jẹ́ òṣìṣẹ́ tó ṣe pàtàkì nínú ìjọ, wọ́n yọ kúrò nínú iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n wọn ò gbà láàyè láti wá iṣẹ́ yẹn mọ́. Lóòótọ́ lóòótọ́ ẹni yẹn nífẹ̀ẹ́ sí láti tẹ̀síwájú nínú iṣẹ́ Ọlọ́run nínú ìjọ yẹn, ṣùgbọ́n wọn ò gbà láàyè mọ́, nítorí pé wọ́n sọ pé rárá, kò sẹ́ni tó lè ṣerú eléyìí tí ó lè ṣiṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì kọ́ wa ò ní wípé a lè sọ láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé irú ìwà báyìí àtẹ̀wọ́gbà nínú ìjọ yìí, irú ìwà báyìí kò ń ṣe nǹkan tá a fẹ́. Ṣùgbọ́n ẹ̀mí ìdáríjì tí Bíbélì gbà wá láti ní, ó yẹ ká sọwọ́ sẹ́ni yẹn, ká má bàa jẹ́ kí Sàtánì kó lè jọba lórí ayé ẹni yẹn, débi wípé ẹni yẹn wà sọ pé a rí àwọn èèyàn lónìí tó jẹ́ wípé ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń lo àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wọn fún ti ayé yìí, ó ní wípé wọ́n sọ wípé ìjọ Ọlọ́run ṣẹ̀wọ̀n, tó sì jẹ́ wípé tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n sọ dáadáa, tó jẹ́ pé òótọ́ wà nínú nǹkan tí wọ́n sọ fún wọn, nítorí pé ìwà táwọn èèyàn hù sí wọn nínú ìjọ, ojú tí wọ́n fi ń wò wọ́n, bí wọ́n ṣe ń ṣèdájọ́ wọn nínú ìjọ, wọn ò fi àánú Ọlọ́run àti ìdáríjì tó wà nínú àánú Ọlọ́run, wọn ò fi hàn sí wọn. Ó yẹ ká tẹ iṣẹ́ rí gbogbo wa pátápátá, Ọlọ́run tẹ́wọ́ gbà wá náà. Ṣe pé nǹkan tí mo kọ́ sọ ní ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, wípé ìdí àtọ́lọ́run fi ń gbàdúrà wa, tọ́lọ́run fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún wa, kò ń ṣe wípé torí pé kò sálébù kankan nínú ayé wa. Ọlọ́run tẹ́wọ́ gba gbogbo wa náà ní. Nítorí náà, bọ́lọ́run ṣe tẹ́wọ́ gbà wá, bẹ́ẹ̀ náà ló yẹ ká tẹ́wọ́ gba àwọn èèyàn mìíràn. Ẹ jẹ́ ká tiẹ̀ wo, ẹ jẹ́ wo nǹkan tí Paul sọ sí àwọn tó kọ fún àwọn ará Galatia gan lórí ọ̀rọ̀ yìí náà, lórí irú nǹkan báyìí. Ẹ jẹ́ wo ìwé Galatia orí 6 ẹsẹ̀ 1. Ó ní pé ará, bí a tilẹ̀ mú ènìyàn nínú ìṣubú kan, kí ẹ̀yin tí í ṣe ti ẹ̀mí kí ó mú irú ẹni bẹ́ẹ̀ bọ́ sí ipò ní ẹ̀mí ìwà tútù, kí ìwọ tìkára rẹ kíyèsára, kó máa kíyèsára kí a má bàa dán ìwọ náà wò pẹ̀lú. Ṣẹ̀rí báyẹn, ó ní pé tí a bá mú ènìyàn nínú ìṣubú, ìṣubú níbẹ̀ yẹn ó túmọ̀ sí bóyá nínú àṣemáṣe, nínú ìwà tí ò tọ́, ìṣubú.
Ó ní tá a bá mú èèyàn nínú ìṣubú, kí ni kí á ṣe? Pé kí ẹ̀yin tí í ṣe ti ẹ̀mí, yẹn ni pé ẹ̀yin tẹ́ ẹ dàgbàsókè nípa ti ẹ̀mí, ẹ̀yin tó jẹ́ wípé ẹ mọ Ọlọ́run ju àwọn yòókù lọ, tí wọ́n kàn máa pariwo. Ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n kàn máa tójú ẹ̀ káàkiri nínú ìjọ ni. Wọ́n ní ká ò gbọ́ nǹkan tí brother alágbájá ṣe, ò gbọ́ nǹkan tí ọ̀gá ẹgbẹ́ akọrin ṣe, ò gbọ́ nǹkan bá wọ́n kàn máa tójú ẹ̀ káàkiri, wọ́n máa dá àwọn lẹ́jọ́. Irú ẹni bẹ́ẹ̀ wá gbọ́ nǹkan máa yẹn, ó wá gbọ́ nǹkan máa yẹn, gbòǹgbò ìkorò á wá sọ nínú ẹni yẹn, á wá fìjọ Ọlọ́run sílẹ̀, á máa lọ. Kò yẹ kó rí báyẹn. Ó sọ pé ẹ̀yin tí í ṣe ti ẹ̀mí, ó ní pé ẹ mú irú ẹni bẹ́ẹ̀ bọ̀ sípò. Ó ní pé ká má bàa dán ẹ̀yin náà wò, nítorí pé kò sẹ́ni tí wọ́n lè náà wò. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a máa ń tọ̀ àwọn ẹjọ́ yẹn káàkiri, nǹkan tá a lè ṣe gan ni àwọn nǹkan yẹn, tàbí kó jẹ́ pé àwa gan ń ṣe nǹkan tó burú jù yẹn lọ nígbà míì. Nítorí náà, nǹkan tó ń sọ fún wa ni pé ẹ̀mí ìdáríjì a nílò láti ní nínú ayé wa, ṣùgbọ́n láàárín ìjọ Ọlọ́run náà, gẹ́gẹ́ bí ìjọ, ẹ̀mí ìdáríjì náà gbọ́dọ̀ farahàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.